Ṣùbẹ́rù, kí ló fẹ́ kú o?
Sọ pé àwọn náà sọ pé àwọn náà lọ́wọ́ sẹ́ wọn tó wá fẹ́ mọ́ ṣó gbogbo orúwa pé àwọn náà fẹ́ tún lù tó. Ẹ sì jáde, ò sọ̀rọ̀. Ẹ̀yin yìí náà lẹ́sìn kọ́kọ́ mọ dúró síwájú kábíyèsí. Ẹ̀yin lẹ́ẹ̀mọ yín ọba, wọ́n sì ń bú ọba. Ẹni opportunity rédíò ẹ̀ fi sọ̀rọ̀, ẹni opportunity kíkọ́ ẹ̀ ò lè kọ́. Gbogbo evidence tẹ́wọ́n ayé táyé ti lé nítorí pé àwọn Obama ti lọ sí court, ẹ̀kọ́ ẹ̀ mú jáde, bẹ̀rẹ̀ látòrí Parako yìí tó fi dórí Jímọ̀kọ́lá. Èwo ló ní sí yín? Ta ni nínú yín eléyìí náà ọmọ bí Yunusa ti ṣe wá? Kí ló tẹ̀ fi sọ̀rọ̀? Alhaji Monsuru sọ pé ọmọ yìí àwòtí rẹ̀ tó ti wá prove fún mi pé ọmọ yìí ò kí sọmọ nulẹ̀. Ẹ̀yin tẹ́ lọ́ọ̀rẹ́ mú wá, ẹ mọ̀ pé kí sọmọ nulẹ̀, ẹ ò ṣe padà lọ́kẹ́ lọ́ọ̀rẹ́ bá Alhaji Monsuru kẹ́ sọ pé ọmọ yìí kí sọmọ. Ẹ jáde sí gbogbo ayé, kẹ́ jáde sórí kámẹ́rà báyìí, kẹ́ pé Alhaji Monsuru, ẹ foríjì wa o, àwa la mú wa o, a padà discover pé kí sọmọ nulẹ̀ ni o, ẹ foríjì wa. Ẹ wá sọ fún gbogbo ayé báyìí pé tó ẹ̀yin ti sọ fún gbogbo ayé nìsín pé ọmọ yìí sọmọ nulẹ̀. Káwá wò tá Alhaji Monsuru ọ̀bá níjáwọ́ nígbà náà ni gbogbo èèyàn sẹ̀rẹ̀ mọ́ gbọ́ Alhaji Monsuru. Èmi tó kò ṣe meeting pẹ̀lú Alhaji Monsuru, that was the same thing he told me. Nínú fídíò tí Alhaji Monsuru ṣe mọ́, Alhaji Monsuru pé up till now kò tí ì sẹ́ni tó ti convince àwọn beyond reasonable doubt. Ta ló convince Alhaji Monsuru beyond reasonable doubt láti pé k'Alhaji Monsuru ọgbà ipò ọmọ nílẹ̀ ayélujára ni? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àdúgbà, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody, tó jẹ́ pé ilẹ̀ dàdúrú. Èmi, somebody like me, kò sí nǹkan kankan nìkan lè fi mí ṣe.
Ọlẹ́ máa ṣe mí ní súbésùbé rọ̀bì Ọlọ́run o, máa ṣe mí ní sùbésùbé rọ̀bì Ọlọ́run, olórí burúkú ọmọ ọ̀tá àdínì. Kí ló wáá fẹ́ kú? Bá a sọ fún ẹ pé wọ́n forí ẹ̀ fagbọ́n lọ́wọ́ ni wọ́n ti forí ẹ̀ fagbọ́n tán, àwọn Parako yìí àti Jímọ̀kọ́lá.
Bẹ̀rẹ̀ látòrí Parako yìí tó fi dórí Jímọ̀kọ́lá. Èwo ló ní sí yín? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àdúgbà, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody, tó jẹ́ pé ilẹ̀ dàdúrú. Èmi, somebody like me, kò sí nǹkan kankan nìkan lè fi mí ṣe. Mo ti bo ń dùn mí, ń dùn mí ni, torí pé tí ẹ ò bá mọ tẹ́ ẹ, tó bá jẹ́ pé ẹ ò tó padà síbi kẹ́ ẹ mọ ṣàbòsí ìrìn ni, débi pé ẹ fi ṣàbòsí mi, kò sẹ́ni tí ó gbọ́.
Ṣé ẹ náà ti gbọ́? Ó ní evidence kéde. A sọ fún yín pé ẹ lẹ́fídẹ́ǹsì kankan, ẹ kàn ń pariwo pé kì í ṣe ọmọ ilé ni. Ó dá evidence tẹ̀ rí múlẹ̀, ẹ wá rẹ́ ọ ti. Ṣùgbẹ́rù, sorry, ẹ sorry, má bínú, ṣo ti gbọ́? A ti sọ fún ẹ pé òpònú ni ọ́. Òwò believe pé bóyá àwọn jẹ́ agbẹnusọ fún wọn ni, ó mọ̀ pé agbẹnupa fún wọn ló jẹ́. Gbogbo ẹ̀yin máa ń sìn kàbí sọra ẹ wá, ẹ má bínú jẹ́ àìsàn. Àwọn alẹ́kùn rahmatullahi barakatuh. Mo kí yín dáadáa. Ọlọ́run ní jó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Ṣe rí nígbà tí ọ̀rọ̀ yìí bẹ̀rẹ̀, èmi yìí jáde, mo sọ fún Ṣùbẹ́rù pé à gbogbo tó ń fà lẹ́sẹ̀ yìí ò ní lè wò ó tán. Ó ní nísìnyí ó ti wá ń jájó lójú báyìí, nítorí pé gbogbo àwọn tí ó rò pé wọ́n ní evidence lọ́wọ́, a mọ̀ yí pé wọn ò lẹ́fídẹ́ǹsì kankan lọ́wọ́, wọ́n kàn ń pa irọ́ ni. Parako yìí, ìyẹn fẹ́ dì mọ́ọ̀mù ìlú Ògbómọ̀ṣọ́ ní ẹ̀kọ́ mọ́ ní mo inú mi tí ẹ̀dùn ó ní ẹ̀wà máa wá kálíkì. Ẹja ẹja ò ná ẹja ò.
Fídíò tí Alhaji Monsuru ṣe mọ́, Alhaji Monsuru pé up till now kò tí ì sẹ́ni tó ti convince àwọn beyond reasonable doubt. Ta ló convince Alhaji Monsuru beyond reasonable doubt láti pé k'Alhaji Monsuru ọgbà ipò ọmọ nílẹ̀ ayélujára ni? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àdúgbà, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody, tó jẹ́ pé ilẹ̀ dàdúrú. Èmi, somebody like me, kò sí nǹkan kankan nìkan lè fi mí ṣe.
Ọ̀rọ̀ ẹ̀rín máa ń dùnyàn, má jẹ́ rẹ́rìn mọ́, ọ̀rọ̀ ẹ̀rín máa ń dùnyàn. Ṣùgbọ́n sọ́ọ̀rì ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọ̀ pẹ̀lẹ́, ó wá ń gbó sọ́ọ̀rì ẹ sọ́ọ̀rì. A ti sọ fún yín pé àbòsílẹ̀ ń ṣe. Parako yìí fẹ́ dì mọ́ọ̀mù ni, ó sì fẹ́ máa ó wá ń wo scope tó lè fi dì mọ́ọ̀mù. Ẹ rí i pé níjọ́ tí wọ́n ti fi mọ́ọ̀mù ààfin jẹ ìmọ̀ọ́mù láàfin, lẹ́yìn pé ẹ rí i pé ìmọ̀ọ́mù ààfin gan náà lọ síbí. Ah, Ọlọ́run, Àwọn ṣe tó jẹ́ kí n tẹ̀lé àáfàá gidi, Sheikh Dr. Tola Yunus Ayílára second. Ẹ gbọ́ bí tí wọ́n bá fẹ́ lọ ṣèkómọ, ẹ gbọ́ bí wọ́n ti ń sọ̀rọ̀, ẹ gbọ́ lè sàmé ẹja gbọ́.
تسميته سميناه الإحسان.
Al-Ihsan.
Ó kọ́ ọmọ wa tòní, ó ní Al-Ihsan. Ihsan, Ihsan, ó kọ́ ọmọ wa tòní Ihsan.
Ìmáàmù Abibula, Abibula, sọ́ọ̀rì ẹ́, ó dẹ̀ ń bẹ́yàn ọ̀rẹ́jọ́ kọ, ó sì ń bojú àwọn èèyàn, ó sì ń bojú orúkọ yẹn jẹ́. Ṣé ọ̀rọ̀ ni wọ́n sọ? Ṣé bọ́n ṣe ń gbé orúkọ ọmọ jáde ló gbé jáde? Sọ́ọ̀rì ẹ́, pẹ̀lẹ́. Ṣùbẹ́rù lọ́ba níkà, torí wípé Pàràkòyí ti padà discover wípé Àbíbù kò capable láti di mọ́ọ̀mù tó ló ṣe ń wá gbogbo ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí láti sọ pé wọ́n yọ ìmọ̀ọ́mù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Sheikh Dr. Tọ́lẹ̀ àti Yunus, so that wọ́n á lè máa pàṣẹ. Ó dá Pàràkòyí kí Pàràkòyí kó máa múra ju odindi ìmọ̀ọ́mù ààfin lọ. Ẹ rí i pé ó yẹ kẹ́ ẹ ti gbé sí sense wípé bàbá yìí kàn ń fọpọlọ yìí ṣeré ni. Ó sì ti mọ̀ pé threat ni ìmọ̀ọ́mù jẹ́ fóun, ló ṣe ní ìmọ̀ọ́mù yẹn kò ní bá wá gbénú ìlú yìí, tó ti mọ̀ pé òun ò relevant mọ́ lùlù. A sì ń sọ fún wọ Ṣùbẹ́rù yìí, o ò gbọ́ ńgbà náà, ó ṣà ń la gidi kan lẹ̀ ní irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ o, irọ́ ti jájú yín lójú báyìí. Sọ́rí o, pẹ̀lẹ́.
Evidence tẹ́wọ́n ayé táyé ti lé ní sọ pé àwọn Obama ti lọ sí court, ẹ̀kọ́ ẹ̀ mú jáde, bẹ̀rẹ̀ látòrí Parako yìí tó fi dórí Jímọ̀ kọ̀la.
How market ṣe wá ní Jímọ̀ kọ̀la, ajánásì, former ajánásì Ògbómọ̀ṣọ́, torí kò ń ṣe ajá mi ò pé òun lè ajánásì mọ́, former ajánásì gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Jímọ̀ kọ̀la. Tẹ́ bá mọye wàhálà tó ṣe lórí pé ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kó di ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ìmọ̀ọ́mù ti sọ fún yín tẹ́lẹ̀ pé wọn ò ní interest, torí pé ihun tí ìmọ̀ọ́mù gbé dání pọ̀. Kì í ṣe pé nítorí ohun tó dẹ̀ ń jẹ́ kí gbogbo mọ̀sí máa sọ pé wọ́n lọ gbé wá, lọ gbé wá, torí pé ìmọ̀ọ́mù sọ pé àwọn ò ní interest tẹ́lẹ̀. Wọ́n sọ pé wọ́n ò ní interest yẹn, kì í sọ, kò túmọ̀ sí pé wọ́n sọ pé àwọn yìí ṣe ọmọ inú ilé yẹn. Ọmọ inú ilé ni wọ́n. Wọ́n náà wọn ò ní interest nínú ọ̀rọ̀ ìmáàmù ni, kì í ṣe pé wọ́n sọ pé àwọn èyí ṣọmọ inú ilé. Inú ilé ni wọ́n ti ń ṣọdún iléyá, inú ilé ni wọ́n ti ń ṣe meeting. Ẹ ó da gbogbo ẹ̀yin, mo tẹ̀sí ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹbí wọn yẹn. Mo fẹ́ ṣe rí, ẹ máa retí fídíò mi tó ń bọ̀ lórí ọ̀rọ̀ àwọn ẹbí wọn, pàápàá èyí tó ń ṣe wọ́dà tó ń pariwo Lukman àbí kí ló ń jẹ́ tó ń pariwo yẹn. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀ ẹ̀ tí àwọn obìnrin tó ń gbó bí ajá yẹn, mò ń bọ̀ lórí ọ̀rọ̀ wọn. Ṣé wá rí Jímọ̀ kọ̀la yìí, á pè mọ́mù lóru, ìmọ̀mù ẹ máa bọ̀ ńlẹ̀, ó á pè mọ́mù lọ́sàn-án. Òun náà ló mú ìmọ̀mù dé ọ̀dọ̀ bàbá wa Èjìdí. Jímọ̀ kọ̀la yìí, the same Jímọ̀ kọ̀la yìí, níjọ́ tí mọ́mù Ògbómọ̀ṣọ́ ń wé oyè láwà ní oyè, tí gbogbo wa ń fẹsẹ̀ rìn, tá a fi ń lọ wọ ilé tá a lọ sí àwọn ojúlé káàkiri, tá a lọ ń kí àwọn ilé ẹbí Ayílára, tí gbogbo wa ń tẹ̀lé wọn, tá a lọ ń kí ilé ẹbí Ayílára, tó oníkálukú wa ń lọ lọ́tọ̀, tá a lọ ń wọ inú ilé wọn, tá a lọ ń kí wọn.
Ya Rabbana.
Jímọ̀ kọ̀la yìí gbé mọ́tò white tẹ̀lé wa. Ṣèbí nígbà tá à ń bọ̀, Jímọ̀ kọ̀la yìí ló ní kí mọ́mù wọnú mọ́tò. Gbogbo èèmù Jímọ̀ kọ̀la yìí náà ní pé mọ́mù kéré, òun máa ride wọn. Ìyí tó ṣe gbogbo wọn nìyẹn, kò sí nǹkan kan tó ṣe wọ́n ju bẹ́ẹ̀ lọ. Wọ́n wá rí i pé wọn ò lè rí wọn ride mọ́ ní Jímọ̀ Kọ̀lá ṣe padà lẹ́yìn wọn. Ṣe bí Jímọ̀ Kọ̀lá pẹ̀lú àwọn tí wọ́n ní kí wọ́n lọ gbé àwọn bàbá tí wọ́n ní wọ́n kó ńgbà náà nínú mọ́sálásí, nígbà tí àwọn kan fẹ́ wá da mọ́sálásí rú, ṣe báwọn Jímọ̀ Kọ̀lá yìí náà wà ń bẹ̀ tí wọ́n fọwọ́ sí pé kó kó wọn, kó kó wọn, kó má da mọ́sálásí rú. Ó ṣe wá dé nínú wá ní kì í ṣọmọ ilé ẹ̀ tí rí pábòsí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. A sì pé wọ́n Ṣùbẹ́rù lọ́ba níkà pé wọ́n ń forí ẹ fágbọ́n di onírọ́. Now tí case bá wá dé báyìí, ṣó ò ní ṣẹ̀wọ̀n? Torí pé gbogbo ohun tó expect yóò rí mọ́ báyìí, kò sí evidence kan, kò sí nǹkan kan.
Tẹ́ fẹ́ fi sọ pé kì í ṣọmọlé, kò sí nǹkan kan tẹ́ fẹ́ fi ní kì í ṣọmọ ìlú Ògbómọ̀ṣọ́, tó gbogbo evidence táwọn rò pọ̀ wọ́n ní lọ́wọ́, wọn ò ní, wọ́n ń parọ́ fún ẹni. Ìwọ wá ń bọ́ sórí social media, evidence kúlẹ̀, evidence kúlẹ̀, evidence kúlẹ̀. How market, Mr Evidence? A ti sọ fún yín pé oko tó dí lẹ̀ ń ṣán, èèyàn sì ń roko òdí ọ̀pẹ. Sọ́rí o, ẹ má bínú, ṣe ti gbọ́ o. Ìyá ilé ìyá fẹ́ jẹ ẹ pa sórí tán bá padà gbé ẹ lélẹ́yìí. Bó tẹ̀ kọ́kọ́ da gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ó dàrú gbùgbùgbùgbùgbùgbùgbù. Ìwọ Ṣùbẹ́rù lọ́ba níkà Pàràkòyí Jímọ̀kọ́lá, ẹ sì mú gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, ẹ̀ dẹ̀ dàrú di bá a ṣe wà yìí.
Alhaji Monsuru ṣe mọ Alhaji Monsuru pé up till now, kò tí ì sẹ́ni tó ti convince àwọn beyond reasonable doubt. Ta ló convince Alhaji Monsuru beyond reasonable doubt láti pé k'Alhaji Monsuru ọgbà ipò ọmọ nílẹ̀ Ayélára ni? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá wọ́n bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àlùbá, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody, tó jẹ́ pé ilẹ̀ dàdúrú. Èmi, somebody like me, kò sí nǹkan kan nìkan lè fi mí ṣe.
Nígbà tí ọ̀rọ̀ wa kò ṣeé ṣe mọ́, Kàsálà ti burst, wọ́n ń pariwo pé kó máa mú evidence jáde, wọ́n ò lè rí evidence kankan mú jáde. So sorry, ẹ pẹ̀lẹ́, ṣe ti gbọ́? Ẹ pẹ̀lẹ́, máa sunkún kiri sórí case ẹ. Tó bá bẹ̀rẹ̀ sí nípa ilé ẹjọ́, wà láìtàlá súnmọ́ bíi láì Ṣùbẹ́rù wá ṣẹ̀wọ̀n. Àkọ́kọ́ pé ó tiẹ̀ parọ́ mọ́ kábíyèsí pé ẹ kábíyèsí, ẹ sọ pé ẹ máa bá wa yọ̀ mọ́ọ̀mù o, ẹ wá bá wa yọ̀ mọ́ọ̀mù, ẹ wá ní ká gbàdà sọ́dọ̀ ọlọ́pàá. Ọlọ́pàá òṣìwò? Ṣé o mọ̀ pé ìwọ náà ló sọ bẹ́ẹ̀? Ìwọ náà ló sọ pé òun tẹ̀lé ìmáàmù Ògbómọ̀ṣọ́ débi tí wọ́n lọ pé bàbá àwọn òkú. Ṣé o mọ̀ pé wọ́n ló sọ bẹ́ẹ̀? Ṣé o mọ̀ pé wàá padà lọ fi ibẹ̀ wọ̀n wá? Gbogbo tẹ́ ẹ̀ ní lọ́wọ́ tẹ́ ẹ̀ ń sọ, ìwọ kan náà ló pè mọ́ọ̀mù ló lè. Kódà ìwọ kan náà ìlú ló tún gbé èmi kàbí sanra ṣépè, tó tún sọ pé ìwọ challenge èmi sórí bó ti ṣẹ̀wọ̀n báyìí. Ọ sọ́rí ọ àti gbé Ṣùbẹ́rù relé, àti gbé Ṣùbẹ́rù relé, àti gbé Ṣùbẹ́rù relé. Sọ́rí, ẹ pẹ̀lẹ́, ṣé o ti gbọ́? Ọlọ́run kó jọ kó má ṣaláì ṣàánú wa, kọ́lọ́ má ṣaláì dúró tiwa, kó wa pẹ̀lú wa. Gbogbo àwọn fans Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mo ti rí i pé gbogbo wa ti ń rí àṣírí pé àṣírí ti ń tú báyìí. Àṣírí ṣe bẹ̀rẹ̀ sí ní tú ni ó máa tó tú sí gbogbo wa lọ́wọ́, tá a máa padà mọ ẹlẹ́tẹ̀ẹ́ àtàlábùkù nínú àwọn bàbá yìí. Á padà rí, yóò padà dá sí wa lójú. Gbogbo ìwọ Kìrìsìtẹ́nì náà tó ń tako Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ìwọ náà máa tó, ó máa tó jájú gbogbo yín lójú. So kọ́lọ́n kó jọ kó bá ṣaláì ṣàánú ẹnì kọ̀ọ̀kan wa, kọ́lọ́n má ṣaláì dúró tì wá, kó wà pẹ̀lú wa. Ìmáàmù gbogbo ìlú Ògbómọ̀ṣọ́, Ìmáàmù Ògbómọ̀ṣọ́, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Tọ́líyàtù, máa báṣẹ́ rẹ̀ lọ, Tọ́líyàtù, máa báṣẹ́ rẹ̀ lọ. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, máa báṣẹ́ rẹ̀ lọ, iṣẹ́ rẹ̀ máa ń tẹ́ wá lọ́rùn. Tọ́líyàtù, máa báṣẹ́ rẹ̀ lọ. Ọlọ́run ní jó bàjẹ́ fún wa, kò ní bàjẹ́ fún Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Bàbá wa Ọba Ghandi Afọlábí Òrùmọ̀gẹ̀gẹ̀, kábíyèsí, Ọlọ́run ní jó burú fún yín. Kò ní bàjẹ́ fún bàbá yìí, ah, bàbá dáadáa. Ọlọ́run ní jó burú fún yín, kò ní bàjẹ́ fún yín. Mo rí i pé ẹ̀yin náà ti ń rí àṣírí wọn bó ti ń tú báyìí, ó ti ń tú, àṣírí wọn ti ń tú sí, ó ti ń tú.
Ta ló convince Alhaji Monsuru beyond reasonable doubt láti pé k'Alhaji Monsuru ọgbà ipò ọmọ nílẹ̀ Ayélára ni? Ẹ wọ́n forí pamọ́ kálẹ̀ káàkiri. Tá wọ́n bá ti fẹ́ mọ sọ̀rọ̀ nípa àlùbá, ẹ̀yin náà ni wọ́n mọ̀ bá wájú. Tó bá ti débi pé àwọn èèyàn rẹ̀gẹ̀dẹ̀rẹ̀gẹ̀dẹ̀ máa ń bọ̀ níwájú, ẹ̀yin lẹ́wà kó sínú, ẹwà kó sínú àìkẹ́ bá ẹwà mọ̀ ṣe bí èèyàn rẹ̀ kan lójú everybody, tó jẹ́ pé ilẹ̀ dàdúrú.
Gbogbo wọn Kìrìsìtẹ́nì náà mọ ohun tó máa comment lórí ọ̀rọ̀ Ìmáàmù Ògbómọ̀ṣọ́. Ṣé wọn náà ti rí báṣìírí ti ń tú báyìí? Ọlọ́run ní bá tiwa jẹ́, Ọlọ́run á tún tiwa ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń support wa, tẹ́ ń like wa, tẹ́ ń follow wa, tẹ́ ń subscribe, ẹ jọ̀ọ́, ẹ máa bá wa share ẹ, ẹ máa bá wa share, kó máa kàn wọ́n ta lára, kó máa jó wọn, kó máa jó wọn, kó máa jó wọn. Gbogbo ìwà arọ́sọ́bù, I'm coming for you. Gbogbo ẹbí family Ayélára, I'm coming for you. Gbogbo ẹ̀yin Lukmanu wọ́dà, I'm coming for you. Gbogbo yín máa tó rí. Ọlọ́run níjó bàjẹ́ fẹ́ ní kọ̀ọ̀kan wa. Sálámù alaykum.